Àwọn agbébọn jí ọmọbìnrin kan gbé ní Mòru, wọ́n tún ṣá ẹ̀gbọ́n ẹ̀ ládàá yánnayànna. Àwọn agbébọn kan ti jí ọmọbìnrin ẹni ọdún 19 kan, Adétutù Ọ̀kínbalóyè, gbé nílùú Ìmòru níjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀ lópin ọ̀sẹ̀ tó kọjá. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ọmọbìnrin ọ̀hún àti ẹ̀gbọ́n rẹ̀ kan tí wọ́n pè ní Àlàbá Ọ̀gá ni wọ́n jọ wà nínú ilé nígbà táwọn agbébọn bíi méje ya bò wọ́n tí wọ́n sì jí wọn gbé sá lọ. Ẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n jọ wà papọ̀ ni wọ́n láwọn jàǹdùkú ọ̀hún ṣáládàá yánnayànna ní gbogbo ara lásìkò tí wọ́n ń ṣiṣẹ́ ibi wọn. Ilé ìwòsàn kan tá a forúkọ bò láṣìírí ni wọ́n lóbìnrin náà wà níbi tó ti ń gba ìtọ́jú. Lẹ́yìn ọ̀rẹyìn ni wọ́n láwọn agbébọn ọ̀hún kàn sáwọn ẹbí ọmọ tí wọ́n gbé tí wọ́n sì ń béèrè mílíọ̀nù 10 náírà lọ́wọ́ wọn. Aláròye gbọ́ pé àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ti bẹ̀rẹ̀ ìwádìí. Wọ́n ní àwọn tí ń tọpasẹ̀ àwọn oníṣẹ́ ibi ọ̀hún bóyá àwọn sì lè rí ọmọ náà gbà padà lọ́wọ́ wọn. Láìpẹ́ yìí ni Onímòru ti Ìmòru, Ọba Rotimi Ọbámúàgún, àtàwọn ọba mẹ́ta míín lágbègbè ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ́ kọ̀wé ẹ dákun ẹ gbà wá síjọba ìpínlẹ̀ Ondo látàrí itú burúkú tí wọ́n láwọn Fúlàní darandaran ń pa fáwọn èèyàn láìsẹ́ni tó lè dá wọn lẹ́kun. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.